Ah, ẹ jọ̀ọ́, ah, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Yé, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́. Yé.
Mo ti gbọ́. A ní mo ti, oh, a ní mo ti gbọ́. Ṣé bó ń bọ̀ nílé? Ó ti lè tẹnu mọ́rọ̀ jù. Wàá máa ṣàlàyé gbogbo ẹ̀ fún mi tó bá dé. Ṣé ó ti yé ẹ? Ẹ̀hẹ̀, mo ti gbọ́, my dear. I can't wait to. Ẹ̀hẹ̀. All right then. Okay. Ẹ̀hẹ̀. Ó wà nílé mẹ́. Ó wà ní yàrá ẹ̀ ń múra.
Èmi ni mò ń sọ̀rọ̀, àǹtí ẹ̀. Tinú ló ń sọ̀rọ̀. Báwo ni, my dear? Wo, èmi àti mummy la jọ máa wá gbé ẹ. Okay, darling.
Bá mi gbé fóònù mi jàre, oní kàtìkàtì. Má dá lóhùn, kò mà serious. Ẹni tí ò tí mọ̀gbà tóun máa padà wọlé wá. Ẹhẹ́n, my dear, mo gbọ́dọ̀ a ní kó fi bẹ̀ yẹn lẹ́nu, a máa sọ tó bá dé. Ẹhẹ́n. Ó wà alright. Ṣebí 7:30 ló pé? Àbí? A máa dé airport ní 7:30. Be rest assured of that. Ẹhẹ́n. Ó rántí bá mi ra gbogbo àwọn oògùn mi ṣá. Ó káàrí ọkọ mi, mo jẹ́rìí ẹ̀. Mo ti gbọ́ ẹ̀. Àwa náà máa pè é kó tó kúrò. All right, all right. Kò burú. Ó ti tó, ilé ló ń bọ̀. Ó dàbọ̀. Ah.
Mother and daughter.
Ah, bí ó jàre.
Ẹ wò, mo ń jáde lọ ń tèmi.
Ah. Ṣé o ò ní pẹ́ ṣá?
Ah, rárá, mi ní pẹ́, mummy.
Tó bá mọ̀ kó fẹ́ tẹ̀lé mi lọ, má pẹ́ o.
Mummy, mi ní pẹ́.
Jọ, tó bá ti ń padà bọ̀. Jọ bá mi ra packet bottle water bọ̀.
Fún kí tún nìyẹn?
Irú question wo nìyẹn? Fún kí tún nìyẹn ibi tí báwo? A fẹ́ lálejò, òun béèrè pé kí tún fún kí ni? Àbúrò ẹ̀, of course.
But tap water tó ń ràn ní wà purified, mummy.
Ẹ ṣé o, sisi lọ́ọ̀yà. Ẹ má lọ mí fún. Ṣó ti yé yín? Ẹ má lọ mí fún. Ẹ bá mi ra box bottled water kan bọ̀. Ẹ dẹ̀ má ra just anyhow o, Bímfà ni ẹ bá mi ra o.
Mo ti gbọ́ o, màmá doctor.
Ẹ ṣé, sisi lọ́ọ̀yà.
Okay, mommy.
Okay, dear, kó ní lovely day.
You too, mommy.
Má pẹ́ bí n ṣe sọ fún ẹ yẹn.
All right, mommy.
All right.
Yeah, bye.
Ọlọ́run ẹlẹ́dàá mi ò ṣe, mo dúpẹ́ o. Orí mi ò ṣe, mo dúpẹ́ o. Again? Ìjọ́ wo la máa bọ́nu ilé yìí?
Come in. Ah, mommy.
Ọkọ mi, kí ló ṣe?
Ọ̀rẹ́ mi ò ní kí n rest ẹ̀.
O ò dẹ̀ bọ́lẹ̀ látàárọ̀.
Ọ̀rẹ́ mi.
Oorun níwò yìí. Ó máa ti wọ pyjamas.
Mo fẹ́ sùn.
Daddy ẹ̀ dẹ̀ ti dé, òní yọjú sí.
Wọ́n ti dé. Ok, jẹ́ kí n yọjú sí wọn.
Tó tún ṣe ẹ́ kejì.
Ṣé mo lè bẹ̀rẹ̀ question kan lọ́wọ́ yìí? Ṣé SS ni mí ni? Because why tó jẹ́ kí gbogbo ìgbà ni màá fi ń lọ sí hospital? Even gan, mo gbé hospital jùlọ yàrá mi lọ. Mummy, wo bí mo ṣe rí. Within 2 years, mo ti lose so much weight. Mummy, what's going on?
Ọkọ mi Mọ́rẹ́níkejì, Àdùnní, let me tell you the truth. Ṣòrí nígbà tí mo kéré, bí mo ṣe rí gangan ni. Ah, mo gbẹ tó yẹ pé mọ̀mísí mi gangan, ego ta mọ́ bọ́ọ̀sì ló máa ń pè mí. Àwọn ìyàwó ló dé, ṣùgbọ́n pé kò ní gbẹnu àwọn ọlọ́ṣẹ̀ wa ń pè mí ní ayílukọ. Mo ṣe wá bẹ̀rẹ̀ sí í sanra ìgbà tí mo bí ẹ. Nothing would happen to you. It's just a matter of time. Tí wọn náà bá ti bẹ̀rẹ̀ sí ṣàbíamọ́ sí, you add weight, it happens. Láàárín èmi àti ẹ, má sọ fún daddy ẹ, even your daddy was so slim. Wo èyí tó wá tóbi ń sìn tó ń lo slimming tea, ìwọ náà á tóbi. There's nothing wrong with you. The doctors have even said it time and again. Ọlọ́kọ mi. Ṣé ẹ ló wá fi ń ronú?
I forgot to tell you about Kemi yesterday.
Ta lẹni tó fẹ́ lọ tún kitchen yẹn ṣe nù yín?
Ṣadé.
Ṣadé báwo? Mummy, mo rò pé ó ti tó time tá máa get dishwasher nílé o.
Dishwasher nìkan kọ́, àti washing machine náà, ọ̀lẹ òṣì.
Ẹ wọlé o. Àbí get the door jàre.
Àǹtí mi.
Báwo ni? Ilé ọkọ mi bá Ìjọ kan pẹ̀lú.
Ẹ kújọ́ mẹ́ta. How you doing? Ará lóyìnbó. Wo alábòsí ni mo ń bá ìjà gidi ni.
Ẹ má bínú, ẹ má bínú.
Ah, o ti wà around láti bí a month now.
I'm sorry, ẹ má bínú.
Ah, not even a visit from you. Oh, ó bad gan.
Kó dẹ̀ wá máa wo ó ní bínú sí ni. Gbogbo ìgbà ló máa ń jẹ ẹ́ lẹ́nu, àbí?
Hi, Uncle Tunde.
Oh, that's my baby. You're looking very good.
Thank you.
Anyway, àǹtí mi, mo ti gbọ́. Tẹ́nítẹ́ní. Níbo ni mo fẹ́ tì sí? Anyway, thanks for the shirts.
You're welcome, Uncle.
Wọ́n tún fi nǹkan ránṣẹ́.
The youngest lawyer in town.
Ẹ wo èmi nìyẹn.
Báwo wà ní ọ̀rọ̀ iṣẹ́ ń sìn?
Ẹ wo Uncle Túndé, kò easy rárá o. But ẹ ṣàmọ̀rọ̀ ló wà yìí, mo manage ẹ bó ṣe wá.
Sórí lágbára Ọlọ́run, iṣẹ́ ayọ̀ lọ́lọ́run máa ṣe fún ẹ.
Àmín o.
Iṣẹ́ kékeré, owó ńlá ọlọ́lọ́mọ kò ń ṣiṣẹ́ lásán.
Àmín.
Kò ní ṣiṣẹ́ lásán.
Àmín bàbá mi, ò máa ṣe wọn, mo máa dúpẹ́ o. Ọlọ́run á wò wọ́n pọ̀ o, àtàwọn tiẹ̀ náà.
Ẹ wo, I have something to do in the kitchen. So.
And we better go get going.
Ẹ jẹ́ kí n lọ help ẹ torí ọ̀lẹ ni kò.
Ọ̀lẹ ni, ọ̀lẹ ni. Ah! Ó lẹ láyé wọ́n gbọ́ lọ́rùn ọ̀lẹ.
Ó ga àǹtí mi, ẹ̀yin ni máa kí kú àmójú bàbá yìí.
Àbí kí n káwa méjèèjì pa kó ara yá.
Ó lágbára, ó lágbára. Wọ́n wà. Ṣé àǹtí mi, ó kàn yà mí lẹ́nu ni. Ìgbà wo ni Ṣadé bẹ̀rẹ̀ school tó ti kó ṣe masters?
Ọba Ọlọ́run la máa dúpẹ́ fún. Ṣé mímọ̀ ṣe wà ní? Èmi ò rí nǹkan kan ṣe ń bẹ. Ọlọ́run ọba abániṣe, òun ló bá wa ṣe, òun lọ́pẹ́ yẹ.
Ṣé wàá rí lágbára Ọlọ́run, ẹ̀yin lẹ máa jèrè àwọn ọmọ.
Àmín àtiwọ́ náà.
Ẹ jẹyà lórí wọn gan. Ẹ̀yin lẹ máa jèrè ẹ̀mí tó ṣẹ́ ẹ̀gúsí báyìí, òun ló máa jẹ ọbẹ̀.
Àmín, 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 àmín àtiwọ́ náà o. Bàbá mi, ò ṣe okó àdó tì mí gbogbo gbà. Àní fi láburú san fúnra wa o. Àní mọ sàárè kankan nu wọn o.
Wọn ò ní ṣẹ́kù mọ́ wa lọ́wọ́, Ọlọ́run á jọ bá wa wò wọ́n pọ̀ ni. Kí ni kán fún ẹ jẹ́ ńsìn?
Ah, ẹ wo àǹtí mi, ebi ló lé mi débi o.
Ẹ wo, ẹ ṣe tán bẹ̀ yẹn kí akẹwà dábọ̀dá yín lóhùn o. Ẹ pé kí ni wọ́n ti ẹ máa ní.
Iṣẹ́ ọwọ́ rẹ̀ ò yé ẹnìkankan.
Oh, Keji.
Àyàfẹ́ tó bá fi.
Where is he coming to pick you?
It should be here any moment from now, by 2:30, sha.
2:30?
Yes, sir.
Ah, èmi dẹ̀ ní appointment pẹ̀lú àwọn clients mi kan léni.
Ah, léni?
Yeah, sure.
Oh.
Kí ni ẹ? Kí ni ẹ? Kí ló yẹ? Ah! Ẹ gbà mí. Kejì! Kejì! Kejì, come on! Who is there? Kejì! Oh my God.
Sir, after a series of tests tá a ṣe fún ọmọ yín kejì, a rí wípé she is suffering from leukemia.
Isn't that cancer?
Yes, cancer of bone marrow.
Ọmọ mi ní cancer. Hey! God!
Sir, you need to calm down.
Yeah.
Because right now, we need your attention.
Okay. Doctor, I'm with you. Go on.
Okay. We need to do blood transfusion for your daughter, sir.
Doctor, take my blood. I am ready to donate my blood now.
All right, no problem. Ẹ jẹ́ pé nǹkan náà nọ́ọ̀sì wa.
This call. Oh, this call. Pick, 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 pick. Oh. When could you pick this call? Pick up, pick up. Ooh, damn it. Pick this call for Jesus' sake. Pick, please. Pick up.
Sweet sis, báwo ni?
I'm fine. Welcome. How was your
The professor, wọ́n tún ti ń kà wọ́n ìwé.
Oh, kí ni màá ṣe?
Oh.
How was your day, sis?
So so, but hectic. Síbẹ̀ mi bí. Sáré bá mi wọ́n tútù wájú. Thank you, darling.
You're welcome.
Oh, thank you so much, darling.
You're welcome. Take a look at this.
Kò sí nǹkan ní eléyìí náà. And this is called double jeopardy. Kò sí nǹkan náà. You can never be tried for the same offense twice. You just watch. The is gonna go scot free. Àṣebó máa ń ka pépà dáadáa, wàá tún mú wá bá mi.
The law. So she's not going to jail.
No judge can convict her. Ṣé wo mọ̀ pé kò possible kéèyàn lọ sí ẹ̀wọ̀n fún ẹ̀ṣẹ̀ àìmọ̀dí kó tún wá dé padà Kó wá ṣẹ̀ṣẹ̀ wá commit same offence yẹn, kó wá ní kó wá lọ ṣẹ̀wọ̀n, ọkọ̀ possible.
Ọ̀rọ̀ yìí lọ́ọ̀yà ìṣá.
No, not ọ̀rọ̀ yìí lọ́ọ̀yà ìṣá, ọ̀rọ̀ òfin. 'Cause ìlú tí ò bá sí òfin kò ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀.
Ọ̀gá.
Bó ṣe rí nìyẹn.
That's my sis.
Ẹ bẹ́ẹ̀ náà ni àbúrò mi doctor. Wá, mummy ńkọ́?
Oh, mummy. Lẹ́kọ̀ọ́ fẹ́nu sọ báyìí, mummy ti lọ party pẹ̀lú Uncle Túndé.
Party Mama James àbí èèwọ̀n bẹ̀?
Mummy ti lọ party o.
Ah, mummy, party. Wọ́n wà máa ṣàánú ìyá yín gbàgbàgbà. Mú wọnú lé lọ. Ẹ wá wá lọ. Kí ni ìwọ máa ń rí gbà nínú pépà tó máa ń ka every time?
Ẹ fọ́ ni. Mo fẹ́ try láti mọ nǹkan tó ń go on around me ni now.
Ó ṣàfẹ́ mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ around o. Ó dáa o. Torí dókítà ni wọ́, lọ́ọ̀yà lèmi mílẹ̀ kí n máa ka pépà.
Thank you. Ẹ ṣáà lọ change. Thank you.
Ah, doctor. Ẹ kú iṣẹ́. Thank you. Kú iṣẹ́.
Sir, ẹ má bínú pé mo dá yín dúró púpọ̀, sir.
Báwọn ṣe máa bínú gbà tó jẹ́ tèmi náà lẹ́ ń ṣe. Mi ò lè bínú.
All right, sir. But sir, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, mi ì mọ bó ṣe máa rí lára yín. Àmọ́ tó bá bọ́ sápò bínú yín, ẹ jọ̀ọ́ sir, ẹ má bínú.
Doctor, ọmọ mi ńkọ́? No, Kejì ńkọ́?
Ọmọ yín wà òkè.
Kò sí nǹkan tó ṣe.
So.
Kí ló wá fẹ́ bí mi nínú nǹkan tẹ́ fẹ́ sọ?
Sir, pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àyẹ̀wò ẹ̀jẹ̀ tá a ṣe fún ọmọ yín àti tiyín náà, kò sí ìdánilójú pé ẹ̀yin lẹ bí Kejì o.
Kejì. Kejì is my daughter. Èmi lèmi bí Kejì.
No.
Eniola! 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 Eniola!
What is it?
Ta ni ó bí Kejì fún? Talk to me! Talk to me! Who is Keji's biological father?
And what is this nonsense all about? What is this?
Tó o bá sọ ọ̀tọ̀ fún mi, máa pa ẹ́. Máa pa ẹ́ ní ọ̀sán yìí. Tell me, who is Keji's biological father? Talk to me. Who is her father? Talk to me. You will tell me now. Good. Kejì fún.
See, I'll tell you everything you need to know. Mi ò mọ̀ pé I've never cheated on you. I swear by everything tí mo ní. Níjọ́ tí mo ti fẹ́ mi ìrọ́kùnrin mi. I don't know.
You don't know? How can you tell me you don't know? Who is her father?
Mi ò mọ̀. Mi mọ̀ bàbá Kejì.
Were you raped? So what happened?
So I'm the victim here too. Mi mọ̀ bàbá Kejì. I don't know.
Oh my God. Oh, mọ̀ bàbá Kejì.
The only thing tí mo tún mọ̀ ni pé èmi náà kọ́ ni mo bí Kejì. I am not a biological mother.
Ẹ má gbà mí kẹ́. You are not the mother. I am not the father. Ṣé Kejì jábọ́ látọjú ọ̀run ni?
I'm also a victim here. Shuri, okay. So that sit down.
No, you jókòó. Give it to me straight. Look at my face and talk to me.
Ọjọ́ tí mo bímọ lọ́sibítù.
Madam, ẹ kú ìrọ̀lẹ́. Ọlọ́run á wò, Ọlọ́run á dá sí i. Ṣé
Ọkùnrin lọmọ yín ni àbóbìnrin? Obìnrin ni. Ah, obìnrin náà dẹ̀ lọmọ tèmi náà o. Ọlọ́run á bá wọn papọ̀. Àti pé wọ́n ń try hospital gan. Ẹ bọ̀ tí madam jẹ́ má bínú. Mo fẹ́ sáré lọ wẹ̀. So ẹ jọ̀ọ́, ẹ bá mi take care ọmọ mi, mo ò ní pẹ́, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́ mà, ẹ má pẹ́. Lọ́kọ̀ mi ní pẹ́ ní sílẹ̀ fún ọdún. Ẹ jọ̀ọ́, bá mi take care ọmọ mi. Ẹ ṣé mà.
Kí ló ṣe ọmọ mi? Yé, ọmọ mi ò ní mọ̀ o. Yé, kí ló ṣe ọmọ mi? Yé, yé, ẹ gbà mí, kí ló ṣe ọmọ mi? Yé, yé, ah, ọmọ mi ò ní mọ̀ o.
So, you swapped our daughter.
Fẹ́mi, I'm sorry. I just didn't want to lose you. Mi ì fẹ́ kó dà mí síta ni. Mo mọ ìyà tí mo jẹ́ kí n tó jàjà rí oyún ẹyọkan yẹn ní. Ẹnu wo ni màá tún wá fi sọ fún ẹ pé ọmọ padà? Mi tẹ̀ mọ nǹkan tí mò ń rojọ́ náà. I don't know what
Kí ló dé tó wá da gbogbo plan ní family Yorùbá? Why? Why did you do that? Ah, Ọlọ́run.
Fẹ́mi, I'm sorry.
Why did you do that now? Kí ló wá fẹ́ ṣẹlẹ̀ báyìí sí? Ṣé o mọ̀ pé Kejì wà ní hospital báyìí?
Kí ló ṣe Kejì?
She fainted and I had to rush her to the hospital. Pàtó ṣe test fọmọ yẹn, wọ́n discover pé ó ní leukemia.
Olúwa, mo gbé. Ẹlẹ́dàá mi ò, leukemia ní èjì wo?
Wọ́n ní bó ṣe ń gbayé láti kékeré nìyẹn.
Àbí torí ẹ̀ ló ṣe ń fẹ́ ní Kúfọ́lá dìde?
Exactly.
Ọmọdé yìí.
Pàtó ṣe test fún wọn ló ní ìdẹ̀jẹ̀. Ok, kàn gba tèmi náà. Wọ́n try ẹ̀jẹ̀ mi, wọ́n test ẹ̀ náà rí pé ẹ̀jẹ̀ wa ò bára wọn mu. Ibẹ̀ láti discover pé kò ń ṣọmọ mi.
Oh, I get it. Okay, ibo ló wá wà sí?
Hospital St. Thomas.
We have to go there. Jẹ́ ká máa lọ.
Yes, we have to go.
Ó ga ọ́, inú máa jìn.
Tójú mi rí níjẹta nìyẹn o.
Báwo lára Kejì báyìí?
Yeah, she's stable. She's doing fine now. Ara ẹ̀ ti balẹ̀.
Bó ṣe wá jẹ́ ǹsìn lọ́mọ pé Kejì ní cancer?
Well, èmi ni mo insist pé kán carry out general check-up fún that kind of thing.
Ẹ̀gbọ́n mi, n bá ní bóyá kẹ́ lọ sí hospital tí ṣẹlẹ̀ náà ti ṣẹlẹ̀. Bóyá ẹ lè wádìí àwọn òbí ẹ̀. Bóyá tó bá wà lára àwọn òbí ẹ̀, ara ẹ̀ á yá, àìsàn yẹn á lè lọ. Ó lè jẹ́ family tradition.
Adéjọkẹ́, kí lèrè mi? Kí ni èrè mi gan báyìí?
Bọ́dá mi, torí pé mo mọ̀ yín, ẹ̀rí ọkàn yín lè má jẹ́ kẹ́ gbádùn.
Kí n lọ Family kí n dá padà láwọn family tí mi ò mọ̀ ẹ́, tí mi ò meet rí, mi meet wọn rí.
Òun náà ni mo ṣe ní kẹ́ lọ sí hospital tí ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, bóyá wọ́n lè ràn yín lọ́wọ́.
Ọmọ tí mo ti tọ́jú, tí mo ti ń tọ́jú, tí mo ti ń tọ́jú for 22 years.
Mom, I got a job.
What?
Yes, Mom. As a forensic investigator.
Oh my God. Oh my God. Oh my God.
Mommy. Mom.
Olúwa ṣé o.
Mom, why are you crying?
I'm just so proud of you.
I'm so proud of you too, Mom. It's a good news.
Olúwa Ṣé o.
Stop crying.
I'm not crying. Olúwa ṣé o.
Thank God.
Lọ́wọ́ ṣe mo dúpẹ́ o.
Mommy, it's okay. Ìròyìn ayọ̀ ni, Mommy.
I know. I know.
Ìpàdé àrùn obìnrin lẹ́yìn náà, ẹ má wò mí ràn, ọ̀rọ̀ yìí ò yé mi mọ́.
Ọ̀rọ̀ yìí ò yé mi mọ́. Àwọn hospital náà sọ pé kò sí òkú kankan tó ń record lọ́jọ́ yẹn.
Hospital ń jẹ́ kó máa yé mi pé ní ọjọ́ yẹn, ọ̀sẹ̀ yẹn, oṣù yẹn, kódà throughout ọdún yẹn, àwọn ò record òkú kankan lọ hospital yẹn. Wọ́n ní kódà àgbàlagbà òkú ńjọ́ náà, ká má ti sọ̀rọ̀ ọmọ kókó.
Ọ̀rọ̀ yìí ò ń ṣe nǹkan tó dáa rárá o. Àbí ọmọ tẹ́ bí ń jọ sí òkú ni?
I think she's still alive.
How could you? So for the past 4 months, lẹ ti mọ̀ pé ẹ̀yin kọ́ lẹ bí mi, and you couldn't tell me about it.
Kejì, I'm sorry. Look at it, Kejì. Báwo mo ṣe lè face ẹ kí n sọ fún ẹ pé mi kọ́ ni mo bí ẹ? After 23 years, pẹ̀lú condition ẹ, it's God. But let me make this clear. Èmi gangan ti mọ̀ tipẹ́, but níwájú Ọlọ́run àti ènìyàn, bàbá ẹ̀ ò mọ̀ nǹkan kan until that day to faint.
Okay, so kí wá ní way forward gangan báyìí?
Gbogbo ọ̀nà làwa náà ti ń rìn láti make sure pé we get the truth out as soon as possible. So níbi pé à ń wá òtítọ́ ọ̀rọ̀ yẹn, we had to go public.
I don't understand. In what sense?
The media houses, the TV stations, the newspaper.
Now I get the whole picture. Kí báyìí má find out. Ẹ ṣe ń sọ gbogbo eléyìí fún mi lẹ́nu. Mommy.
Kejì, I'm sorry. See, tí mi ìfẹ́ kó ṣẹlẹ̀ náà ló padà ń ṣẹlẹ̀ yìí. You know, I can't face you crying. I don't want to see you in tears. Mi ìfẹ́ kó sùn.
Mommy. We're highly disappointed.
Iṣẹ́ ọwọ́ rẹ̀ ò yẹ nìkankan.
So, hospital ni mistake yẹn ti wá.
Èmi gangan ni mistake yẹn. Wọ́n sọ pé èmi ni wrong child sọ gbé lọ lẹ́jọ́ yẹn.
Can you imagine?
This is serious.
Àmọ́ o, ẹ̀ṣẹ̀ wo ni mo ṣe Adẹ́dàá tó ń fi gbogbo ìyà báyìí jẹ mí? Few months ago ni wọ́n find out pé mo ní cancer. Now this, Bọ̀dé.
Kí ló dé tó jẹ́ pé nǹkan burúkú ni wọ́n máa ń rò sí rẹ ní gbogbo ìgbà? Be positive at least for once.
Ọlọ́run ló tún mọ nǹkan tá a tún máa gbọ́ lọ́la báyìí.
Dáadáa ni kó máa rò sí rẹ ní gbogbo ìgbà. Wò ó, Ọlọ́run ò kì í ṣàbúrú, rere ló máa ń ṣe. Oh, kí n tó gbàgbé, I have a gift for you. So hold on. I will be back.
Ìfẹ́ kò ṣe nǹkan kan. I will love you for the rest of my life. Ìlérí ìfẹ́ tèmi sí ọ kò níyẹ̀ títí láé. Kò mí òun yóò kí.
Here.
What's this?
Mo mọ how much to cherish kò paint nǹkan. So this is for you to start all over again.
That was before, not anymore. But my bones are weak. I can't hold the brush anymore.
That's the point. Tó bá bẹ̀rẹ̀ sí i, sórí gbogbo egungun ẹ, bones tó weak yẹn, ó máa get strong. And then wàá máa keep ara ẹ busy pẹ̀lú eléyìí nínú ilé.
I'll try.
You would not try. You will go back to it and you will do it.
Ṣé àwọn bó ṣe máa ń put smile on my face?
Tí mi ò bá ti pẹ́ lẹ́rìn tán kí n tún máa pa lẹ́rìn. Bóyá fídíò.
Iṣẹ́ ọwọ́ rẹ̀ ò yẹ nìkankan. Àyàfẹ́ ni tó bá fi yé. Ọba oníṣẹ́ ara. Àwa márìdí ní olú ọ̀run. Iṣẹ́ ọwọ́ rẹ̀ ò yé ẹnìkankan. Àyàfẹ́ ni tó bá fi yé. Ọba oníṣẹ́ ara. Kẹlòmíràn má bàa jìn sí kòtò. Lọ́lọ́run ṣe jẹ́ kó fẹsẹ̀ kọ kó tó débi kòtò wà. Kẹlòmíràn má bàa jìn sí kòtò. Lọ́lọ́run ṣe pa á lára kó tó débi kòtò wà. Ẹ ò rí aláìmọ̀kan, àwa máa fi wèrè pọlọ́run lẹ́jọ́. Tá a bá dẹ̀ ronú wá jinlẹ̀ dáadáa, a máa mọ̀ wípé Ọlọ́run wa kì í ṣe bí ire ló ń ṣe. Ẹran ara ni kò jẹ́ ká mọ̀ wípé gbogbo nǹkan tó bá jọ bí ire lọ́lọ́run fi ṣe fún wa. Kẹlòmíràn má bàa jìn sí kòtò. Lọ́lọ́run ṣe jẹ́ kó fẹsẹ̀ kọ kó tó.
Okay. Mo ti gbọ́. Jẹ́ kí n pè padà. Dr. Ṣadé ti wọlé. All right.
Hello, sis.
Báwo ni Tawalẹ̀?
I'm fine.
Báwo ni iṣẹ́?
I'm very fine. Trying to make friends.
Oh, really? Wá rí pé with time, everybody máa loosen up.
Oh, Ṣe ń try, ọ̀gá mi nice. Ó gbé mi jáde lénìí fún lunch.
Lunch. I'm smelling something.
What is that? You better don't start. Abeg. Anyway.
Oh, má sọ fún mi pé gbogbo wọn tó yẹ kó ṣe ń bíṣẹ́ ò ṣe. Àwọn articles yìí ló tún lọ ń kà ń bíṣẹ́ yìí.
You're very funny. Read something, Joe. Take. Read page 7. Have it.
Let's read you. I want my daughter. On the 12th of July, 1993, a baby was swapped at Opeyemi Hospital by accident due to the nurse's carelessness. A couple discovered that they are not the biological parents of 23 years old Keji Owolana. Ìyá wọ́n lè ṣe ọ̀gá o, olúwa iṣá.
But nǹkan tó ń yà mí lẹ́nu, same hospital, same date of birth as me.
So, what are you now insinuating?
Same date of birth, same hospital. Ó jọra wọn o. Big sis, take a good look at me. Ta gan ni mo jọ family.
Ah, are you insane? Ṣé o kì í rí picture Popsi ni? Kọ́lọ́n bá àfọ̀rún kẹ́ wọn.
But big sis, mo rí picture Popsi. But wọn ò pupa tó bí mo ṣe pupa yìí now.
Ṣadé, will you stop that nonsense? Kí ló ń sọ lẹ́nu yìí ná? Mo ti sọ fún ẹ several times pé kó máa wà careful pẹ̀lú owó pépà tó ń kà káàkiri. Ìbẹ̀rù tí mo máa rí àwọn story dáadáa, èyí tó kàn ẹ́ àti èyí tí ò kàn ẹ́ káàkiri. What's your problem?
But big sis, take a look at this picture. Ẹ wo woman tó wà níbi, èmi fojú rí bíi pé a fẹ́ jọra. I'm confused.
Ṣé o wà ókè ṣá? Ìwà tí ìyá kan tó gbé sínú pépà fẹ́ jọ ẹ́, bọ́ ò jọ bàbá títí ẹ. Ṣé látọjọ́ tí ilé ayé ti dé ilé ayé yìí, ìwọ gbọ́ pé ìyá méjì máa ń bí ọmọ kan ṣoṣo ni? Wo, mo ti sọ fún ẹ pé èmi ò ráyè gbogbo àwọn negative stories yẹn.
It's okay, it's okay.
Oh, better.
Pulling your leg.
Oh, better, please, I'm not in that mood, okay? It's the mood yẹn.
Are you angry?
I'm not, but I'm not in the mood, please.
Mọ́mí, báwo mo ṣe rí?
You look good, baby. You're still beautiful.
Mọ́mí, ẹ̀mí ń já.
Kí ló dé?
Bọ̀dé.
Bọ̀dé. Ah, kí ló ń jẹ ẹ́ láyà nípa Bọ̀dé?
Tó bá rí mi, kò ní like mi mọ́.
Bọ̀dé loves you and you know that. You are beautiful on the inside. Beauty kì í ṣe ìta nìkan. You are beautiful inside out.
Thank you, Mommy.
Tẹ̀lé ọkọ mi. Àdúrà mi ni pé kí chemotherapy ẹ kó ṣiṣẹ́ kíákíá, kó pa àwọn cells tó ń cause cancer. When that happens, oh, inú mi á dùn. That is the only thing we have to worry about, not Bọ̀dé.
Àyà mi kàn ń já ni.
Nǹkan kan ò gbọ́dọ̀ jẹ́ láyà. Just worry about that and not about Bọ̀dé. Torí Bọ̀dé bó ṣe wà yẹn has nothing but love for you. He loves you.
Bó tó bá rí mi báyìí ńkọ́?
Tó bá rí ẹ báyìí, kò sí nǹkan tó máa ṣe. Ó máa tún love ẹ náà ní all the same. Kí n purọ́ kan fún ẹ, Bọ̀dé mọ̀ pé òun gérun ẹ lénìí. Òun gan ló ra clipper wá fún mi.
Really?
Yes. Pẹ̀lẹ́, okay? You'll be fine.
I'm so sure of that. You'll be fine. You will not die, my pretty girl. Love you, baby.
I love you too, mommy. I love you too. I love you.
Iṣẹ́ ọwọ́ rẹ̀ ò yé ẹnìkankan. Àyàfẹ́ ni tó bá fi yé ọba oníṣẹ́.
Hello. Am I on to Mrs. Owolano, please? Okay, ẹ káàsán ma. Mo ka article kan ní orí Daily Mail newspaper 2 weeks ago nípa ọmọ tó sọnù.
Iṣẹ́ ọwọ́ rẹ̀ ò yẹ nìkankan. Àyàfẹ́ ni tó bá fi yé ọba oníṣẹ́ ara. Àwọn márìdí ni ó
Good afternoon, ma. Ṣé mi ò dá yín dúró pẹ́ jù mà? Traffic ẹ̀ pọ̀ ni.
No, yes, mo mí pé kò pẹ́ náà tí mo dé ọ̀dà mi dúró, kò tí ì ju bí 20 minutes tí mi dé lọ.
Okay. Báwo gan lẹ ṣe mọ̀ pé mi ni ẹ̀ ń dúró dè?
Ah, ọmọdé ló ń ṣe, my dear. Sórí tí obìnrin bá rí ọmọ ẹ̀ tó jẹ́ pé òun fúnra ra ẹ̀ ló da ẹ̀jẹ̀ lé lórí, ara bí a máa sọ bó ṣe wọlé yẹn, ara bí a máa sọ mí ni.
Ara bí àmọ́ yẹn ò ṣe sọ yín ìgbà tẹ́ gbé wrong child lọ hospital.
Ẹ my dear, kò sẹ́ni tó kọjá àṣìṣe. Ká gbà pé mistake nìyẹn, ṣùgbọ́n tí ẹ̀yẹ́ ò ń ṣe mistake. Ó rí pé ó jọ mí ni. Ó kì í wo fọ́tò ẹ̀, we look so much alike.
Anyway, ká tó go further, a máa ní láti ṣe DNA test.
Torí ẹ̀ ni mo ṣe wá. Gbogbo ohun tó bá fẹ́ ni kò sọ, name it, anything tó bá ti fẹ́, màá ṣe.
How soon can we get it done?
Kejì, tó bá yẹ pé èní ló fẹ́ ká ṣe, àṣe. Tó bá ti yá ìwọ, ó ti yé mi.
Okay. Ẹ máa ní láti wá ṣe lọ hospital mi.
Hospital ẹ̀? O ní hospital?
I work as a forensic investigator.
Forensic investigator. Medical doctor lọ́wọ́ mi. Olódùmarè ó ṣe o. Good gracious. Medical doctor.
Bẹ́ẹ̀ni ma. So ẹ̀yin àti ọkọ yín, ẹ máa ní láti wá sí Reservoir Hospital 1 p.m. lọ́la.
Reservoir Hospital.
Bẹ́ẹ̀ni ma.
That very big hospital nínú VGC?
Bẹ́ẹ̀ni ma.
Hospital àwọn olówó ńlá láyé.
Mo ti ń ṣiṣẹ́.
God. Thank you.
You're welcome.
1 p.m. lọ́la, èmi àti bàbí àwa ń bẹ̀.
All right, ma.
Ṣe nǹkan kan fún mi, Mọ́rẹ́níkejì, just one hug. Please. Kejì, jọ̀ọ́, just one.
All right. Okay, I'm okay. Mama expect you lọ́la, ma.
Bá ṣe kódà kó ṣe sí.
Olè ayé mi, Kejì.
Eré bá ń jà èmi rẹ̀. Màmá rí mi lọ́dọ̀ rẹ̀, màmá rí mi níwájú rẹ̀. I will love you for the rest of my life. Olólùfẹ́.
Okay. Okay, mo mọ̀ pé mo ti disappoint everybody.
Bá fẹ́fẹ́ Kẹrùkẹrù kó tún fọwọ́ lílé o.
But ẹ jọ̀ọ́, ẹ try láti gbọ́ tẹnu mi.
How could you?
Bá tún wájà kó máa gbé.
Kí ló rí lọ́bẹ̀ tó fi wá ro ọwọ́?
At first, eré ni mo pè é. But mi ò mọ̀ pé bí gbogbo ẹ ṣe máa lọ leléyìí mọ́ mi.
Ṣe ni ìlérí tí mo ṣe ni.
Ẹ wo, mummy, ẹ jẹ́ kí n mo fẹ́ wọnú ilé, excuse me, mo ní nǹkan tí mo fẹ́ ṣe.
Jókòó. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn kù.
I'm sorry, big sis. I wasn't thinking straight. Please forgive me.
Bóyá ló mọ̀ báyé asán ni mo wá.
But Ṣadé, Báwo ló ṣe máa sọ pé ò think straight?
Tó bá jẹ́ pé a ò pàdé.
Tó fi máa kúrò nínú ilé yìí, tó rí èèyàn kankan sọ fún, tó tiẹ̀ wá sọ fún èmi ẹ̀gbọ́n ẹ̀, tó dẹ̀ kúrò lábẹ́ gbogbo wa nínú ilé yìí. Tó bá dé pé set up ní ńkọ́, tó bá tiẹ̀ wá ní plan láti kidnap ẹ̀ ńkọ́, ó tún wá lórí láyà, ó tún wá gbé madam ẹ̀ lọ sẹ́yìn, lọ síbi iṣẹ́ ẹ̀ lọ fún DNA test. Ṣé o mọ̀ pé, ah ah, excuse me, Ṣadé, orí ń fọ́ mi.
Tó èsì ìdánwò tẹ́ lọ ṣe, ìgbà wo náà ló máa jáde báyìí o?
Tomorrow morning, ma.
Ìyẹn náà dáa.
Oh, Ṣadé, you're so dangerous. Ah.
I'm sorry, Mom.
Ìyẹn náà nice.
Madam ti lọ lẹ́nu sínsìn. Nurse! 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 Nurse!
Mo sọ bẹ́ẹ̀. Bó tí ò bá kí n ṣe pé nǹkan ṣe mí fúnra mi gan. Kí ló dé tí máa fọwọ́ yàn ṣe rẹ̀ tí mi ò mọ̀? Ayé máa ní ká o. Ayé ní ká. Wáyé tí mo ti rí ọmọ mi. Ayé ní ká. My darling.
Yes.
My darling.
I'm here. You're back soon. So
You won't believe this song.
Oh my God, man.
Ah, yes. Good news. So that ẹ jẹ́ kí n tó lẹ́sẹẹsẹ bó ṣe ń láti lọ. Ṣe rí èsì àyẹ̀wò ẹ̀jẹ̀ tẹ́lẹ̀, ìyẹn tí ọmọ tiwa gangan tí mo fi inú tèmi fúnra mi bí, ìyẹn mo rẹ́ni kejì tèmi original. Èsì àyẹ̀wò ẹ̀ yìí ó wá yanrantí, ah, ó múnádóko, ó ká ojú òṣùwọ̀n 99.9% ní tó múnú ẹ̀jẹ̀ yín. Your biological daughter kan gan lélẹ̀. Èsì ń jẹ́ kó yẹ wá pé àti omi ara ọmọdé àti iṣan ara yín àti egungun àti mùdùmùdù tó wà lára yín, gbogbo ẹ̀ pátápátá lọmọdé èkó tí ò kú ẹyọ kan. Ah, ọmọ ọkọ lélẹ́yìí, original ọmọ ọkọ. Ẹ má dà mí dá, ẹ wo ohun tí ń gbé wá. Olúwa máa ṣe. After 23 years tí mo ti ń bọ́ lọ́mọ tọ́mọ, tí mo ti ń gbàgbà tọ́, tí mo ti ń gbàgbà wò, ọmọ tèmi fúnra mi tó kú.
Please keep your voice down. I don't want her to hear. Keji is upstairs.
Èmi ò ní kó má gbọ́. Yes, torí àìtẹ́yìn kábàá ilé èèyàn kàtán ló ń fọwọ́ bọ̀.
Kó má pariwo, kí ló ń ṣe gan?
Tó máa nà mí ni. Tẹ́mi tẹ́mi mọ̀.
Keep your voice down.
Ṣé kò mọ̀ pé mi kọ́ mọ bí òun ni? Ah, eléyìí Ọlọ́run ti bá mi ṣe, Ọlọ́run ti gbàdúrà mi, Ọlọ́run tí ò jẹ́ kọ́mọ yìí sọnù pátápátá. Èyí tí mo tiẹ̀ ṣe é tó nínú ọmọ ọlọ́mọ, kọ́mọ tèmi wọnú ilé wa bá mi. Kí ìfẹ́ mi, ọmọ mi, iyì tèmi, mo rẹ́ni kejì tèmi original, tèmi fi inú tèmi yìí gbé. Kó wọnú ilé wa bá mi kí n bẹ̀rẹ̀ sí wá tọ́jú ẹ̀.
The only thing tí mo fẹ́ ń sìn ni pé I want my daughter back. Mo fẹ́ kọ́ ọmọ tèmi wọnú ilé ìwà bá mi. Èyí tí mo gbàgbà àgbàro oko lóko tó ó tó báyìí kọ́ lọ́mọ wa mọ́ ọmọ ẹ̀ kọ́ bẹ́ẹ̀ mi náà gbé tèmi.
I'm going to get a good lawyer.
A good lawyer kọ́ lẹ need. Ẹ jẹ́ advice yín. DNA test la need, original òun dẹ̀ láti rí. Tó dẹ̀ fi hàn wá pé ọmọ tèmi gangan òun ni medical doctor Mọ́rẹ́níkejì mi. Nkí tó bá máa pè Mọ́rẹ́níkejì mi lórúkọ ẹ̀. Èmi ni mo fi inú tèmi yìí ni mo fi gbé. Mọ́rẹ́níkejì tèmi dẹ̀ máa padà wá sínú ilé yìí kó máa bọ̀ níbi tó yẹ kí n ti tọ́. Ah! Wọ́n máa ti fìyà jọ mọ́ mi. Wọ́n máa fìyà jọ inú ìṣẹ́ lọ́ ti tọ́, inú ìṣẹ́ lọ́ ti wò dàgbà. Ṣùgbọ́n nísìnyí ó máa wá take rightful place ẹ̀. Tó bá wùn kó jẹ breakfast ní Naija, tó bá wùn kó jẹ lunch ní US, kó wá fi dinner sí UK, ó possible ni ní tí n dẹ̀ máa ṣe ni.
Mo kàn ń pariwo DNA ni tí ìyá tó tọ́ ọmọ tibí tí ò bá fẹ́ fi sílẹ̀ ńkọ́?
Wọn ò ní gbọ́ ọmọ mi fún mi. Á lóun ò fún mi lọ́mọ mi. Ẹ gbọ́, ó gbé wèrè mi ni àbó mi èṣù.
Oh God.
Ọ sweetheart, ó dà ní pé ẹ mọ̀ mi dáadáa. Ah, kò ní nígbà màá gba ọmọ tèmi lọ́wọ́ ẹ̀, kódà màá gba lọ́ọ̀yà tì. Mo hate case àmọ́ àlọ́ ilé ẹjọ́.
Màá make sure pé mo tọ́jú kejì ẹ̀ títí tí ara ẹ̀ máa fi yá kí n tó dá padà.
Lẹ́yìn tá a ti ná ₦4 million, ₦4 million tó ó gbé odidi ilé kan dúró báyìí ní Kòròdú, 4 million four ení èjẹta sunwó náà lọmọ yìí bàṣẹ jẹ́ òbí tí ń so lẹ́rùn ní sunwó náà gbà ní àtọkùnmákù ní amọ̀nà ọ̀run wà lọ kò fìbí kọ́kọ́ wùyàn. Ó gbẹ báyìí tẹ̀yìn tẹ̀yìn ni. Tí ó bá bu oúnjẹ sílẹ̀ báyìí, ẹ̀rù abiyamọ á bà yàn pé ah, inú ọmọ kan lé adúrú eléyìí ń lọ. Tó bá dẹ̀ mú gbogbo ẹ̀ náà tó kó jẹ tán, tó ṣe wọ̀mùwọ̀mù wọ̀bìà wọ̀bìà bá ṣe tọ́ tó kò mọ oúnjẹ jẹ, máa jẹun bí ọmọ àlè tí òrò oúnjẹ rí ni. Tó bá jẹ náà tán, ó ń lọ gbọ̀nsẹ̀ ni, oúnjẹ ò dúró lára ẹ̀. Gbígbẹ báyìí mi ì tí ì rí ibi tí ọmọ tọmọ ti ń gbẹ tè kọ́nà tè kọ́nà gbẹgbẹ gbẹgbẹ gẹ́gẹ́ yẹn gẹ́gẹ́ yẹn, ó gbẹ pátápátá ni, kò fi ibi kankan jọ mí àfi bí ẹni tó kó AIDS. Kí n máa bọ́ ọmọ for 23 years kó má fi ibi kankan, ah, kò fi ibi kankan wù mí. Mo kàn mo ń tolerate ẹ̀, mo ń manage ẹ̀ ni. Kò fine rárá. Ẹ wọ ọmọ tèmi, medical doctor, ó fine. Ah, no, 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 ó fine. Eléyìí fine tì, ó fine tì.
Eniola, keep your voice down. Ó lè máa gbọ́ náà. Don't you feel for her? I feel for her.
Tó bá gbọ́ nǹkan, kí ló fẹ́ ṣe fún mi? Ṣó lẹ́gbàá mi lọ́wọ́ ni? Ó gbé wèrè mi ni àbó gbé ṣù mi. Iye òṣì tó lóun bí nínú ìṣẹ́ yẹn, tóun gangan bá bá mi tíra yẹ á kàn dín inú yọ. Tí erin bá bá mi ṣe báyìí, ìwọ ẹ̀ báyìí á twist, á lọ.
As far as I'm concerned, she remains my daughter.
Ní ọkàn mi, Ọlọ́run ò ní jẹ́ kí mi bọ́ lọ́mọ tọmọ èyí tí mi ṣe, èyí tí ń gbàgbà tọ́ tó kọ́lọ́mọ wa mọ́mọ́ ẹ̀ kọ́lọ́ bá ń gbọ́ ọmọ tèmi.
Let me think straight.
Ẹ think, ẹ think, ẹ bá máa ṣe.
Mo ní báyìí kó bí kó yé pariwo, kó má jẹ́ kó gbọ́. Kó jẹ́ kó pariwo. Ló ṣe náà.
Kò ní gbọ́ àgbà náà lè ṣá. Ó dàbí ẹni tó Ó dàbí ẹni tó kó.
Feel for her. I feel for her.
Ṣé mi wá feel fún mi? Àní kó máa lọ́lé àwọn ọmọ. Kó máa lọ́lé àwọn ọmọ. Ọmọ mi fine, ọmọ mi fine. Ilé yóò fi ibi kankan wù mí. Kọ́ gbẹgbẹ òṣì ló gbẹ torítorí ni. Gbogbo ẹ̀kọ́ náà wọ tọwọ́ tọwọ́ ẹ̀.
It is okay.
Kọ́mọ gbẹ tẹ kọ́mọ tẹ kọ́mọ báyìí. Tẹ̀yìn tẹ̀yìn rẹ̀ gbogbo ẹ̀ ló gbẹ. Yín yín àfi gbọ́ngàn mi.
Àǹtí mi, àǹtí mi, kí ló dé tẹ̀ ń ṣe báyìí? Pàtẹ́ kì í ṣọmọdé. Òkun ò lè wó ruru káwọ́ àrùrù. Ṣé dẹ̀ rí, kò sí nǹkan tó ń bọ̀ lókè tẹ̀ ń wò yẹn tílẹ̀ ò gbà. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kò ń ṣe Ṣadé nìkan lọ́mọ yín. Ẹrù títí nínú ọ̀nà. Stop crying.
Kí n má sunkún mọ́. Bátúndé, ìwọ fúnra rẹ̀ ó witness gbogbo ìyà tí mo jẹ kí n tó lè raise àwọn ọmọ yìí débi tí mo raise wọn dé.
Àwa márìdí ni ó Olú ọ̀run. Iṣẹ́ ọwọ́ rẹ̀ ò yẹ nìkankan. Àyàfẹ́ ni tó bá fi yé. Ọba oníṣẹ́ ara. Àwa márìdí ni Olú ọ̀run.
Iṣẹ́ ọwọ́ rẹ̀ ò yé ẹnìkankan. Àyàfẹ́ni tó bá fi yé. Ọba oníṣẹ́ ara. Kẹlòmíràn má bàa jìn sí kòtò. Lọ́lọ́run ṣe jẹ́ kó fẹsẹ̀ kọ́ kó tó débi kòtò wà. Kẹlòmíràn má bàa jìn sí kòtò. Lọ́lọ́run ṣe pa á lára kó tó débi kòtò wà.
Àmín o, Ọlọ́run á jẹ́ kí n jèrè ọmọ náà mà.
Àmì o, àtiwọ́ náà. Ó mọ̀ owó yìí báyìí sìn, mo fẹ́ send ẹ̀ sí Ṣadé l'Amẹ́ríkà ni.
Ẹ báwo dẹ̀ wá ní masters ẹ̀ lọ́hùn báyìí?
Ah, ẹnu ẹ̀ náà làwọn ayẹ tí ò ń bọ́ lówó nù. Àbí o tiẹ̀ máa bá mi dúpẹ́, kó bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kó bá mi dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá mi pé ó win scholarship yẹn. Tí ìyẹn ò bá ṣẹlẹ̀, ibo mo fẹ́ fojú sí? Ọ̀nà owó ní ìbá gbégbà nísìnyí báyìí? Pocket money ni mo fẹ́ fi gbogbo kinní send sí, torí mi ìfẹ́ kó wá nítorí owó òun máa lọ tẹ̀ lọ́kùnrin lọ. Nǹkan tá a rán kó lọ ṣe ni kó kọjú mọ́ gàbádáyà.
Ó yé mi. So tó yẹ kí wàá fẹ́ ta gbogbo kinní yìí báyìí.
Kí ni mo wá lè ṣe? Mo ṣáà mọ̀ pé lọ́jọ́ kan Ọlọ́run ẹlẹ́dàá mi á jẹ́ kí n jèrè àwọn ọmọ náà.
Àmín o, àtèmi náà o.
Àmín o, àmín o, àbúrò mi ò ṣe. So má fojú mi náà sọ́nà ní next week.
Ẹ má worry. Kò tiẹ̀ ní tó next week gan tó máa send ẹ̀ fún, ẹ má worry. Kì í ṣe problem.
So jọ kó jẹ́ ká fi ṣe bẹ́ẹ̀ yẹn next week yẹn, màmá retí ó káàrí àbúrò mi.
Kò sí problem. Yes, ma.
Ó ṣe gan ni, ó kú gbogbo gbà mí o.
No problem.
Ẹ ṣeun.
Yes, ma.
Mo ti ẹ̀dẹ̀ tún ní àwọn aṣọ léèsì ńláńlá ńláńlá, àwọn voile lace olówó iyebíye tí mo tún fẹ́ tà.
Àǹtí mi, ẹ má worry. Ẹ ká ṣe ẹ ká tiẹ̀ yanjú eléyìí náà. Tá bá ti yanjú eléyìí, tẹ́lẹ̀ bá ṣe rí, màá jẹ́ kẹ́ mọ̀.
Mo kàn ń fi lọ ẹni bóyá o lè bá mi wá àwọn èèyàn tán máa rà á.
Ó yé mi, ó yé mi. Ẹ ṣì ní sùúrù fún mi náà, ó yé mi.
Kò burú. Ó ṣé gan ni o.
Yes, ma. Yes, ma.
Ó kú gbogbo ìgbà mi.
Yes, ma.
Mummy, mo mọ̀ pé jíṣẹ́ jìyà lórí èmi àtàntí mi. I was only being curious about my biological parents. Ẹ má bínú.
Àǹtí mi, ṣé ń gbọ́ nǹkan tó ọmọ yín sọ? Ẹkún ò tọ́ sí yín rárá rárá rárá. Ẹ̀rín ló yẹ kẹ́ máa rìn.
Mo ti gbọ́. Mo ti gbọ́.
Mummy, mi ò níbì kankan lọ. Bóyá nísìn àbí lọ́jọ́ iwájú, ẹ̀yin nìyá kan tí mo ti mọ̀ láti ọjọ́ tí mo ti kéré.
Ṣé gbọ́? Ṣẹ́yìn náà ń gbọ́, àǹtí mi? Stop crying, please.
Mo ti gbọ́. Ẹni pé kì í yé sunkún mọ́. Nísìnyí tó ti mọ àwọn biological parents ẹ̀, táwọn ẹ̀ náà ti mọ̀. Tó bá ní pé by force, by fire, by agídí, by agbára, àwọn fẹ́ gbọ́ ọmọ àwọn padà ń kọ́, kí ni kí n ṣe? Tí wọ́n á wá di púpọ̀, tèmi á wá dùn fún wa mi.
Ẹ wo, mummy, tí nǹkan kan ò lè dòfo o. Ẹ wo Ṣadé at this age. Kò sí òfin kankan, I mean there is no law lábẹ́ bó tilẹ̀ wù kó rí tó máa ní kó fi wálẹ̀ at this age of her life. Àfi tó bá wù ú fúnra lára rẹ̀ kó fi wá sílẹ̀. I mean, she's an adult, mommy.
Ẹ wo àǹtí mi, ọ̀rọ̀ lẹ gbọ́ lẹ́nu young lawyer wa yìí o. Àwọn tó mọ̀ ń pa òfin, òfin ló ń sọ fún wa yẹn. So ẹ need láti worry, àǹtí mi. You don't need it. Come on, give me that smile. A smile.
Mummy,
Yeah?
mummy, ẹ má sunkún mọ́. Ẹ̀yin ni mo mọ̀ gẹ́gẹ́ bí ìyá tó bí mi, and mi ò ní ẹbí kankan tí mò ń lọ. Ẹ má sunkún mọ́, mummy, it's okay.
That's good. That's good. Shade, are we celebrating your birthday tomorrow?
Uncle Tunde, I don't know yet.
Ẹ jẹ́ kí gbogbo wa rẹ́rìn-ín, ọ̀la ní birthday and we're gonna celebrate it.
A máa celebrate ẹni o.
Can you imagine? Ọmọ mi máa pé 23 lọ́la.
That's good. Medical doctor wa nìyẹn. Ah, àǹtí mi, ẹ jẹ ìyà lórí àwọn ọmọ yìí. Lágbára Ọlọ́run, ẹ̀yin lẹ dẹ̀ máa jèrè wọn. Ìdùnnú lẹ máa fi end ayé yín. Ẹ má sọkún mọ́.
Kúkú kí n ṣàgbára tèmi náà, Ọlọ́run ọba ni.
Ṣé o lè bá mi sọ̀rọ̀ sí?
Bọ́dé, kí ni mò ń ṣe láyé gan-an náà?
Irú ọ̀rọ̀ burúkú wo ló ń sọ lẹ́nu yẹn? Irú ìbéèrè wo nìyẹn?
Ṣé o mọ̀ pé DNA result yẹn ó délé ni? Tó bá rí bí inú mọ́mísí ṣe ń dùn.
Ẹ sweetheart, ẹ jẹ́ kí n tó lẹ́sẹẹsẹ bó ṣe ń láti lọ. Ṣe rí èsì àyẹ̀wò ẹ̀jẹ̀ tẹ́lẹ̀ ìyẹn tí ọmọ tiwa gangan tí mo fi inú tèmi fúnra mi bí, ìyẹn mo rẹ́ni kejì tèmi original. Èsì àyẹ̀wò ẹ̀ yìí ó wá yanrantí, ó múnádóko, ó ká ojú òṣùwọ̀n 99.9% ní tó múnú ẹ̀jẹ̀ yìí. Your biological daughter gangan lélẹ̀.
So, òun ni ìyá ọmọ ti bí yẹn lóòótọ́.
Wo, that's not even the issue. Tó bá rí gbogbo orúkọ tí wọ́n pè mí.
Gbàṣẹ jẹ́ obì tí ń so lẹ́rùn ní sunwó náà gbà ni. Àtọkùnmákù ní amọ̀nà ọ̀run àlọ́. Kò fíbi kankan wùyàn. Ó gbẹ báyìí tẹyín tẹyín ni tí ó bá bu oúnjẹ sílẹ̀ báyìí. Ẹ̀rù abiyamọ á bà yàn pé ah, inú ọmọ kan lè adúrú eléyìí ń lọ. Tó bá dẹ̀ mú gbogbo ẹ̀ náà tó kó jẹ tán, tó ṣe wọ̀mùwọ̀mù wọ̀bìàbọ̀ wọ̀bìàbọ̀ bá ṣe tọ́ tó kò mú oúnjẹ jẹ, máa jẹun bí ọmọ àlè tí òrò oúnjẹ rí ni. Tó bá jẹ náà tán, ó lọ gbọ̀nsẹ̀ ni. Oúnjẹ ò dúró lára ẹ̀ gbígbé báyìí mi tí ì rí ibi tí ọmọ tọmọ ti ń gbẹ tèkánná tèkánná gbẹgbẹ gbẹgbẹ gẹ́gẹ́ yẹn gẹ́gẹ́ yẹn ó gbẹ pátápátá ni. Kò fìbí kankan jọ mí àfi bí ẹni tó kó eight. Kí n máa bọ́ ọmọ for 23 years kó má fìbí kankan, ah, kò fìbí kankan wù mí. Mo kàn máa mú ń tọ́ lọ́rẹ́ tẹ̀ mọ́ manage ẹ̀ ni kò fáyìn rárá.
Bọ́dé, can I even fault her? Tó bá jẹ́ ìwọ nìyá mi, would you be proud of my look? Look at me. Bọ́dé, take a good look at me. Bọ́dé, I'm ugly. She even said it. And ìwọ náà mọ̀.
You are the most beautiful woman I've ever seen. Ẹni tí obìnrin bíi tiẹ̀ rí láyé. Mi ò ní lọ́kàn pé máa ṣeré ilé ilé ni. But mo ní láti ṣe. Will you marry me? Ṣé wàá fẹ́ mi?
Of course I would love to marry you. Tí n bá tún ayé wá.
Mi ò tí dáhùn ìbéèrè mi. You're avoiding my question. Will you marry me?
Bọ́dé, ẹrù yìí wúwo fún ẹ. Ó lè gbé. Look at me, I'm sick. Bọ́dé, I'm sick.
Like I said, kò sí nínú èròǹgbà mi pé mo máa ṣeré ilé ilé ní. Else, wọ́n ti mú ring ẹ̀ náà dání. But I promise, first thing láàárọ̀ ọ̀la, I will come with your ring.
Tomorrow is my birthday, you know. Ṣé
Mi ò tó bẹ́ẹ̀ kí n gbàgbé, mo lè gbàgbé gbogbo nǹkan. Kò ń ṣe bí tọjọ́ bí ẹ.
Thank you. Thank you.
What about your paintings?
Mo máa ti gbé tí sẹ́gbẹ̀ẹ́ kan o, bò máa ń ṣe lẹ́ẹ̀kọ̀ọ̀kan ṣá. Okay.
I have an assignment for you.
What is it?
Draw my face.
Oh, God. Come on. Okay, I'll try. I'll try.
Mm-mm. Mi fẹ́ kó try. Mo fẹ́ kó ṣe ni. Is that a promise? Deal.
Oh, I will do it for you.
Thank you.
Ìbá ṣe òkun kódà kó
Thank you.
Okay.
ìjì ayé bá ń jà, ẹ̀mí rẹ ni wọ́n á máa rí mi lẹ́gbẹ̀ẹ́.
Thank you. My regards to everyone. All right. Mommy.
Happy birthday, girl.
Good morning.
Good morning. Get up, ọlẹ́ òṣì. Wọ́n bí kò hug mommy ẹ̀. Happy birthday, my love. Ẹ̀mí aṣọ pọ̀lọpọ̀ ọdún láyé
Happy birthday to the best sister in the whole world.
Ẹ̀mí aṣọ pọ̀lọpọ̀ ọdún láyé. Mi ò ní mọ sàárè kankan nù yín. Mi ò ní rí kankan gbìn yín gbé gbìn bí àgbàdo. Ah, wo gbogbo nǹkan dáadáa yín báyìí, ojú ẹ̀mí mi ló máa ṣe o.
Àmín ma. Amen ma.
Ta nìyẹn?
Oh, Mrs. Owolana.
Yes, Miss Olana. Ṣé o kí wọn pọ́n ṣe wọ́n kó àbẹ̀wò? Wọ́n ṣe. Ó yá, ó yá, ó yá, ẹ dìde, ẹ múra, ẹ jẹ́ ká lọ bẹ̀rẹ̀ party tiwa.
Ní láti rí gift tí mọ́mí rà fún ẹ. Jẹ́ ká lọ.
Ahmed bọ́ make you shut up your mouth, òfófó ta ló rán tẹ̀sẹ̀. Lẹ́ẹ̀tí ìwẹ̀ lẹ́ẹ̀tí ṣe nǹkan kan yìí, àwa gan ta járúgbó àti ìwẹ̀.
Olólùfẹ́, kò ṣe nǹkan kan. I will love you for the rest of my life. Ìlérí ìfẹ́ tèmi sí ọ kò ní yẹ̀ títí láé. Kò mí ohun yòówù kí wọ́n máa là kọjá. Ìbá ṣe òkun, kódà kó ṣọ̀sà o. Ìjì ayé bá ń jà, ẹ̀mí rẹ ní wọ́n máa rí mi lẹ̀.
Hello. Thank you. Amen. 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 Thank you. O ṣé. Amen. Àmín. Àmín o. Wow. Irọ́ ni kí ni? Sọ fún mi, sọ fún mi, sọ fún mi. Okay. Èmi náà ní surprise fún ẹ o. No, tó bá dé. Okay. All right, máa lọ wẹ̀ ń sìn. Oh, I love you too. I love you. All right, thank you. Bye.
Olólùfẹ́, kò ṣe nǹkan kan. I will love you for the rest of my life. Ìlérí ìfẹ́ tèmi sí ọ kò ní yẹ̀ títí láé. Kò mí ohun yòówù kí wọ́n máa là kọjá. Ìbá ṣe òkun, kódà kó ṣọ̀sà.
Happy birthday, sweetie. Long life and prosperity.
Ayé bá ń jà, ẹ̀mí rẹ ní.
Wàá dàgbà, my love.
Thank you, Mama.
Ò ní kú.
Àmín.
Ọlọ́run á dúró tì ẹ́, mi ní wá ẹ tì.
Àmín. Àmín.
Wàá dàgbà.
Àmín.
Ìwọ náà á bímọ lójú ẹ̀mí wa.
Àmín, Mama.
Pẹ̀lẹ́, darling. Happy birthday.
Thank you. Daddy ńkọ́?
Daddy ti lọ gbé kéèkì wá. Pẹ̀lẹ́. So tell me, what are your plans today?
Ah, Bọ̀dé ni o. Ó ní òun ní surprise fún mi. Pé kí n lọ get ready.
That's nice. Tó bá máa jáde, má jẹ nǹkan tó dùn jù, just be yourself, okay? Ṣé o máa lo scarf ni àbí o máa dé wig? Don't feel bad, you're still beautiful. Oh yeah.
Thank you, mommy.
You're welcome. Jẹ́ sáré lọ ra ṣúgà.
Ṣé kí n bá yín rà?
Ìwọ, your day. Má ṣiṣẹ́ kankan, kó sùn, kó jáde, kó ní nice time. That's all for today. Gbọ́. Pẹ̀lẹ́, baby.
Love you. Mama. Pẹ̀lẹ́. Easy. Àbí kí n jẹ́ sáré lọ rà. Ah, báwo ni? Ọkọ ọmọ ọlọ́jọ́ bí.
Ẹ ra mà.
Káàárọ̀.
Yes, ma.
Ilẹ̀ bàbá mi.
Níbo ló dà mà?
Mo fẹ́ sáré ra ṣúgà ni.
Ẹ jẹ́ kí n bá yín ra ẹ mú wá kí n sáré lọ bá yín gẹ̀tẹ̀.
Ó ti o. Ẹ̀yin lẹ lè ní. Kódà kejì ní kò ń lọ rà mo ní kó má ṣiṣẹ́ lè ní rárá rárá. Jẹ́ n sáré níbọ̀.
Ẹ jẹ́ ká kúkú jọ lọ́ngbà yín. Màá tẹ̀lé yín lọ, àdẹ́jọ́ padà sínú ilé.
Àlejò ẹ ti dé o. Kejì.
Cool. Hi. Ṣé Kejì ló draw picture yìí?
Ẹ̀hẹ́n tó yà láti.
Wow. Wow.
Ìwọ màá ló yà. Kò yà mí rí.
This is so good.
Bóyá ó ń wẹ̀.
Where is the birthday girl? Are you there? Oh, okay. I'm coming right in. Ẹ jẹ́ kí n kọrin fún yín now. So that she will know that ọkọ òun ti dé. Happy birthday to you. Hey. Are you listening?
Fẹ́mi ò kọrin fún mi rí.
Happy birthday to you. Morenikeji, are you listening? Happy birthday to you. Happy birthday to you. I'm coming right in. Jesus! Ah!
Yeah, Kejì!
Oh God! Morenikeji! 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 Morenikeji!
Yeah, ẹ gbà mí!
God!
Ẹ gbà mí!
God!
Kejì mo ṣe
Ah! Ah! God!
Yá ọmọ mi! Mo ṣe fílẹ̀ ni.
Morenikeji! Morenikeji!
Mo máa ṣe fílẹ̀ lọ́wọ́ ṣe.
Morenikeji! Morenikeji!
Ọmọdé yóò bí mọ́.
Morenikeji! Morenikeji! Jesus! Ah! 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 Wake up now.
Ẹ bá ń bomi sójú ẹ, bá mi bomi sí lójú.
Ah!
Ṣé báyẹn ń kú lélẹ́yìí?
Morenikeji, wake up, it's your birthday. Wake up.
Lẹ́yìn ọjọ́ bí ẹ.
Wake up.
Ẹni ni mo.
Wake up.
Mo ṣe ra ṣúgà inú yàrá ẹ̀ mo ti kúrò láàárọ̀ yìí.
Wake up. Wake up.
Mo gbàdúrà fún.
Wake up. Morenikeji.
Àní mo gbàdúrà fún.
Ah!
Mo ní ìwọ ẹ̀sìn.
Ah!
Ọmọ yìí máa ṣe báyìí fún mi. Ẹ dá mi lóró.
Ah! You are a wicked woman. Ah!
Kí ni mi ṣe fún?
Ṣé ti pa aṣojú yìí ti mọ́?
Èmi ò ṣe Wọ́n yìí kí láàárọ̀ ìmọ̀ ṣàdúrà fún.
Ẹ ti pa ojú yìí ti mọ́. Ah!
Ìfẹ́ kọ́ kù.
Morenikeji. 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 Morenikeji.
Ah!
Morenikeji.
Ah!
Oh God.
Nǹkan kò gbọdọ̀ ṣe o.
Morenikeji.
Nǹkan kò má gbọdọ̀ ṣọmọdé yìí.
Morenikeji.
Ee, nǹkan kò gbọdọ̀ ṣe ẹja.
Morenikeji. Morenikeji. God.
Ọ̀ ní kú o.
Morenikeji.
Mo ti gbàdúrà fún ẹ láàárọ̀ yìí o.
Morenikeji.
Mo sọ fún ẹ pé mi ní wá ẹtì.
Morenikeji, just look at Morenikeji, open your eyes.
Mi ní kò kú o. Mo sọ fún ẹ pé mi ní wá ẹtì láàárọ̀ yìí.
Morenikeji. Ah!
Ṣé mo yẹ
Ah! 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 Oh!
Mo gbàdúrà fún ọmọ mi.
Yeah.
Mo gbàdúrà fún láàárọ̀ yìí. Mo máa sọ fún pé kò ní kú. Mo máa ní máa ní.
Ẹ wo, àǹtí mi, ẹ máa mọ́kàn lórí. The Lord giveth and he taketh. Kò sí nǹkan tá a fẹ́ ṣe sí.
Ó ṣe wá jẹ́ mi. Ó ṣe jẹ́ mi ní gbogbo ìgbà ẹ́? Kí ni mo ṣe fọ́lọ́run gan-an?
Àǹtí mi, ẹ má sọ̀rọ̀ báyìí. Kábíyèsí is unquestionable. Kí la fẹ́ ṣe sí? Bó ṣe wo Ọlọ́run, òun ló ṣe ń ṣọlá. Ẹ rántí àwọn ọmọ yín o.
Babátúndé, ṣó lè imagine kéèyàn ní ọmọ For 23 years, kó dẹ̀ má fojú rí ọmọ yẹn títí tọmọ yẹn fi filẹ̀ ṣaṣọ bora.
Àǹtí mi, for the past 23 years tẹ́yìn sọ yẹn, ẹ jẹ́ kí n sáré tàn mọ́lẹ̀ sí i. Ṣé ẹ mọ̀ pé Ọlọ́run mọ̀ mọ̀ bá yín yọ wàhálà kúrò ní life yín ni? Ṣé ẹ fura ni? Ṣé rí tó bá jẹ́ pé ọmọ yẹn wà nù life yín, ṣé ẹ mọ̀ problem tẹ́ máa face látìgbà yẹn? God has been so good to you. Ẹ kọ́ mọ́ ni. Ẹ jẹ́ kí n fún yín lẹ́ example kan. Ó dàbí ẹni tó fẹsẹ̀ kọ ni, tó wá ń blame Ọlọ́run instead of kó máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé Ọlọ́run mọ̀ mọ̀ jẹ́ kóun fẹsẹ̀ kọ ni, because àwọn kan ò ní advantage ẹ̀, wọ́n máa fẹsẹ̀ kọ, wọ́n tún máa kó sínú kòtò.
Kábíyèsí Ọlọ́run.
Ẹ̀yin fẹsẹ̀ kọ lásán ni, ẹ kó sí kòtò. Àwọn kan fẹsẹ̀ kọ, wọ́n tún kó sínú kòtò. Ọpẹ́ ló yẹ yín, àǹtí mi o. Okay, for example, ẹ wo life tẹ́ ń lò for the past 5 years now. Kó jẹ́ pé ọmọ yẹn wà ní life yẹn, ṣé ẹ mọ iye owó tẹ́ ti máa ná lórí leukemia? Ẹ ìyẹn owó tiẹ̀ kéré, wàhálà àti ìdààmú ńkọ́ tẹ́ ti máa go through? Ẹ wo, ọpẹ́ ní ká máa dún, àǹtí mi o, please.
Ẹ wò, mọ́ mi, gbogbo ẹlẹgbọ́ tí Uncle Túndé ti sọ yẹn. Ṣé ọ̀rọ̀ wa nulẹ̀ yìí, ó tú ọpẹ́, ó tún wá ju ọpẹ́ lọ. Ẹ wò, ká ṣáà máa dúpẹ́ ni o.
Ó ga ọ, èmi ni mo dẹ̀ fa gbogbo wàhálà yìí o.
Ṣadé, don't blame yourself for anything. Sórí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, àkọọ́lẹ̀ Ọlọ́run ni. What will be, will be. Ṣé ò ń gbọ́ mi, àǹtí mi? Ọmọ kú, ọmọ kú, ẹ dúpẹ́ tí yín.
Ṣé Ọlọ́run, mo dúpẹ́ o, mo dúpẹ́ tèmi o. Màá ṣe bàbá mi o, ṣé mo dúpẹ́ o.
Ọpẹ́ ló yẹ rú.
Òní bọ́ bá tọ̀pọ̀ sílé ẹnì kankan wa o.
Àmín, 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 àmín.
Ṣé káwọn àbúrò ẹ bẹ wá nǹkan jẹ?
Àǹtí mi, kó má jẹ gbogbo ìgbà tí yán bá wà.
Gbọ́.
Yán bá mi rò kó fẹ́lẹ́ o. Yán pa mí.
Áńdò ní kò rò fún ẹ má bọ́dà láti.
Ọlọ́run ṣe jẹ́ kó fẹsẹ̀ kọ kó tó débi kó tó wà. Kẹlòmíràn má bá a sunkún lọ́jọ́ alẹ́. Lọ́lọ́run ṣe pa lára lówùúrọ̀. Àwa máa fi wèrè pọlọ́gùn lẹ̀.
Mo rẹ́ni kejì, mo rẹ́ni kejì ara mi. For the past 2 weeks mo ti ń pè ò gbàgbó. Ó dẹ̀ tún rí mi sí, ó dẹ̀ ń gbẹ̀gbẹ́ mi kọjá lọ láì ṣe pé ó rí mi. Ṣé mo kéré jù ni?
Mo ẹ̀ṣẹ̀ bọ́kọ yín sọ̀rọ̀ tán ni.
Ó bá daddy ẹ̀ sọ̀rọ̀? Ọkọ mi?
Whatever. Wọ́n ti sọ everything fún mi. Gbogbo bẹ́ẹ̀ ṣe rò pé mo ti kún kékeré tẹ́ ẹ change mi fọmọ mi. Even mummy mi gan lọ́jọ́ yẹn, wọ́n làwọn fura, but torí pé wọ́n níbẹ̀rù Ọlọ́run nínú wò pé ṣó possible ṣá.
Bàbá ẹ̀ pè é, èmi switch ọ̀rọ̀ játijàti bẹ́ẹ̀ ó jáde lẹ́nu Fẹ́mi sí ẹ. Ah, Fẹ́mi báyé jẹ́, Fẹ́mi pa mí, ó sọ bẹ́ẹ̀ fún ọ.
Wọ́n dẹ̀ sọ fún mi pé the choice is mine, tó bá jẹ́ kí n wá sílé àbí kó n dúró ti mọ́mísì mi, nǹkan tí wọ́n bá fẹ́.
Fẹ́mi sọ bẹ́ẹ̀ fún ọ, tó bá ń wo lè dúró bí ipe, tó bá ń wọ ìwọ lè máa bọ̀ ńlé. Òkè òkú lòkú rè mọ́lọ́mọlọ́mọ ilé ilé ẹ̀, ìwọ ló nílé. Kì í ṣe ìyẹn ò sínú pé wọ́n ṣe ń bi ẹ́ léèrè mọ́. Máa bọ̀ ńlé ni, mo ti miss ẹ. Let me make it up to you. 23 years ò ń ṣe joke. Máa bọ̀ nínú ilé, come to my own life, máa bọ̀.
And one more thing, wọ́n sọ débi bẹ́ẹ̀ ṣe pa kejì pẹ̀lú nonchalant attitude yín.
Èmi kọ́ mo pa kejì o. Mi pààyàn kejì, ọmọ tí mo ti ń tọ́ láti ìkókó, tí mo tọ́ for 23 years. Ẹ lè dá mi o, èmi kọ́ mo pa o. Sórí kejì wà in pains. Ohun tó dẹ̀ ṣe yẹn, leukemia ò ń ṣe nǹkan kékeré. Àti náwó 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 náwó, kódà gbogbo owó tó wà lákàùntì mi mo kó sílẹ̀. Ó lè máa sọ̀rọ̀ débẹ̀ yẹn fún ẹ torí ìka lọkùnrin, ọkùnrin ò nífẹ̀ẹ́ wa o. Ṣùgbọ́n rí gbólóhùn pé mi mo pa, èmi ìlépa ọmọ tí mo fi 23 years tọ́jú fúnra ara mi, mo tọ́ kejì, ikú ẹ̀ ò dùn mọ́ mi. I thought she was in pain, ó dẹ̀ decide láti check out. Ìyẹn òun ṣe, kì í ṣe pé èmi o, èmi kọ́ mo pa o.
Ẹ imagine nǹkan tó ń jáde lẹ́nu yín. Ẹ imagine nǹkan tẹ́ ń sọ jáde lẹ́nu. Ẹ̀yin kọ́ lẹ pa kejì.
Èmi kọ́ mo pa.
Ó dẹ̀ tún dùn lẹ́nu yín. Mo pray pé gbogbo ìwà burúkú tẹ̀ ń wò, ẹ máa kẹsẹ̀ lọ́jọ́ kan o.
Ta ló ń wọ má sọ bẹ́ẹ̀ fún ìyá àyàn sórí wọn ń fi ohun bóyá jẹ́ kí n kọ́ ẹ láwọn ẹ̀kọ́ kọ̀ọ̀kan tí wọ́n ń bá ìyá àyàn sọ̀rọ̀ báyìí. I'm your mother.
You are not my mother. Ẹ̀yin lè jẹ́ biological mother mi, but my real mother ó wà nílé. Òun dẹ̀ ni mo máa lọ bá tí mo bá ṣe ń lọ nísìn.
Ah, ah, Mọ́rẹ́nikejì ara mi, má sọ bẹ́ẹ̀ sí mi. Èmi ni ìyá ẹ. Wo ọmọ òní, ọmọ ẹ ò ní kọ̀yìn sí ẹ o. Òní rí jẹ́ ọmọ ẹ, àwọn ọmọ tiẹ̀ náà láàánú ẹ.
Èmi kọ́ lẹ máa ṣàdúrà fún. Ẹ wo, mo fẹ́ sọ nǹkan fún yín. Ẹ má ever, I repeat, don't ever try láti ní pé ń dá mi dúró ẹ̀ ń disturb mi mọ́. Ṣé ti gbọ́? Mi ò ní sọ jù báyìí lọ.
Oníṣẹ́ ara. Kẹlòmíràn má bàa jìn sí kòtò. Lọ́lọ́run ṣe jẹ́ kó fẹsẹ̀ kọ́ kó tó débi kòtò wà. Kẹlòmíràn má bàa jìn sí kòtò. Lọ́lọ́run ṣe pa á lára kó tó débi kòtò wà. Ẹ ò rí aláìmọ̀kan, àwa máa fi wèrè pọlọ́run lẹ́jọ́. Tá a bá dẹ̀ ronú wá jinlẹ̀ dáadáa, a máa mọ̀ wípé Ọlọ́run wa kì í ṣe bí ire ló ń ṣe. Ẹran ara ni kò jẹ́ ká mọ̀ wípé gbogbo.
Mi ò ní lọ́kàn pé máa ṣeré ilé ilé ni, but mo ní láti ṣe. Will you marry me?
Ṣé wàá fẹ́ mi?
Of course I would love to marry you. Tí n bá tún ayé wá.
Ẹ tí dáhùn ìbéèrè mi. You're avoiding my question. Will you marry me?
Bọ́dé, ẹrù yìí wúwo fún ẹ. Ó lè gbé. Look at me, I'm sick. Bọ́dé, I'm sick.
Olólùfẹ́ kò ṣe nǹkan kan. I will love you for the rest of my life. Ìlérí ìfẹ́ tèmi sí. Gbogbo
Mọ́rẹ́nikejì.
Kí ni là kọjá? Ìbá ṣe òkun, kódà bó ṣọ̀sà. Ìjì ayé bá ń jà, ẹ̀mí rẹ̀ wọ́n á máa rí mi lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, wọ́n á máa rí mi níwájú rẹ̀. I will love you for the rest of my life. Olólùfẹ́. Bá fẹ́fẹ́ tí wá fẹ́ gẹ̀rúgẹ̀rú kó tún fọwọ́ líle o. Bá tún wá jà kó máa gbé.
Gbọmọgbọmọ àjọmọgbé ìkà.
Kíyàn dàgbà báyìí kó má ní làákàyè, kó má níyè. Ìkà ni ẹ, ẹni ibi ni ẹ tí ń pọmọ rẹ balùwẹ̀. Wọn ò fà kísà mú ẹlẹ́nu ni olófòófó èké. Ó máa ṣe tọkùnrin bá ti ń rojọ́ jù báyìí, kíyàn sá fún ni máa sọ owó tòwòrò wọ́n ṣẹ̀pẹ̀ ẹ̀ fún ẹ.
Ẹniọlá, ṣé o rántí àlá tó ló láǹgbà tó lóyún tí mo sọ interpretation ẹ̀ fún ẹ?
Aláwọ̀ lọ́la Joseph. Wàá interpret bí Joseph ní alálàá, interpret ẹ̀, kí ló tún sí?
Ẹ.
Ah, ẹ jọ̀ọ́, ah, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Yé, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, yé, ẹ ṣàánú.
Àlá tó láì kò lè wá lé o. Nǹkan tó wá bẹ̀ ni wípé Ọlọ́run ọba ó kàn fi ń kí ẹni lọ ni.
Ẹ ti gbọ́n sìn. Wọ́n ní ìdílé jẹ́ fún ẹ o. O ní láti wà very very careful.
Ṣùgbọ́n àlá tó láì ó ní nǹkan ṣe pẹ̀lú oyún inú ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Mo ti gbọ́, Bọ̀dá Joseph wà lálàá.
Ṣùgbọ́n sìn, èmi ni mo mọ ìdí tí mo fi ní ká rọ́ àlá yẹn fún. Á lè bá wa gé wẹ́wẹ́wẹ́wẹ́.
Okay o, mo ti gbọ́, Bọ̀dá Joseph onítùmọ̀ rẹ̀.
Ṣọ́ra yìí, kò ṣọ́ra kó má bàa kó sí kòtò tó gbẹ́ fún ẹlòmíì.
Kòtòkòtò báwo? Ọlọ́run jẹ́ ká rírú ẹ̀.
Ewé kìíní kọ́lọ́run ọba kó má yẹ kó fọwọ́ ara ẹ̀ ṣe ra ẹ̀.
Ọlọ́run jẹ́ ká rírú ẹ̀.
Ọlọ́run jẹ́ kí mi kó sí kòtò.
Ìyá olóyún òun jẹ ní.
Òun ebi ń pa mí.
Látó lánú oyún òun ló wá sí ìmúṣẹ yẹn.
Kí ló ṣe wá sí ìmúṣẹ?
Ṣé o mọ̀ pé olóò kó sí kòtò?
Ìwọ náà ló máa kó sí kòtò.
Kòtò yẹn ó ti wá ní sùúrù sórí kòtò yẹn ó ti wá gbẹ́ sí.
Àgbàyàgbò
Ó kàn kókó kó sínú.
Wà wá kó sí. Wọ́n á bù ẹ́ mọ́ àgbàyà láìníròrí alágalatíà ìka ìka èké wọn fàkísà ju ẹlẹ́nu. Ẹlẹ́nu wọn fàkísà mọ ẹnu ẹni ní kékeré. Ọlọ́sọ fún ọmọ tèmi ìgbẹ́ mi pa èmi gbẹ́lẹ̀gbà tó kú. Ó gbẹnu ẹ ìkà.
Ẹ̀ tí ẹ wá mú nìyẹn.
Are you Mrs. Eniola Owolana? Are you?
Ó ní she is Mrs. Eniola Owolana, my wife.
Irọ́ ló pa, mi ń ṣe Mrs mọ́, mi ń ṣe Mrs ẹ̀ mọ́, ṣe rí Mrs tẹ́lẹ̀ ni, ṣe rí ẹ wò bí ṣe ń là.
Madam, you are under arrest.
Àní mo ti ń divorce, under arrest, kí ni mo ṣe?
Sórí ọmọ tó swap ńgbà tó wà ní kékeré yẹn, kidnapping nìyẹn, àwọn òyìn yẹn náà wá mú ẹ fún.
Ọkùnrin. Ah, ayọ̀ ọkùnrin máa bàjẹ́.
Ẹ sà, ó lágídí gan-an. Ah, ó stubborn, kò ní gbà.
Madam, ẹ lágídí. Ẹ fún mi kí n pè yín. Ẹ gbọ́, ẹ jẹ́ àlọ́.
Èmi expect kẹ́ kí ní ẹ̀sìn lọ́wọ́.
Ẹ wo, ẹ̀rù yín bà mí torí ọkùnrin ni yín, èmi nìkan lóbìnrin láàrin gbogbo yín. Mi dẹ̀ ti ń divorce.
Ẹ jẹ́ àlọ́, madam, ẹ jọ̀ọ́.
Mo ń làágùn.
Ẹ jẹ́ ká lọ.
Mo lè faint.
Ẹ jẹ́ ká lọ. Ẹ jẹ́ lọ, madam, ẹ jọ̀ọ́. Má lọ fún yín o.
Ìkà ni ẹ.
Madam, stop all this. Madam.
Ìkà, ìkà ni ẹ máa jẹ lórí burúkú.
Ọ́fíìsà tẹ bá ní ní àgọ́ yìí kẹ́ ẹ jẹ́ kí.
Inú lẹ́bi mọ́ wà.
Ọba oníṣẹ́ ara. Kẹlòmíràn má bàa jìn sí kòtò. Lọ́lọ́run ṣe jẹ́ kó fẹsẹ̀ kọ́ kó tó débi kòtò wà. Kẹlòmíràn má bàa jìn sí kòtò. Lọ́lọ́run ṣe pa á lára kó tó débi kòtò wà. Ẹ ò rí aláìmọ̀kan, àwa máa fi wèrè pọlọ́run lẹ́jọ́. Tá a bá dẹ̀rọ.